إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فهو المهتدي، ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا وقدوتنا محمدا عبد الله ورسوله، صلى الله عليه وعلى آله وصحابته ومن اهتدى بهديه إلى يوم الدين.
صلى الله عليه وسلم
أما بعد. A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
A kí Ọlọ́run ọba, ọba àgbà, ọba òní, ọba ọ̀la, ọba títí lọ láéláé, ọba tó fún wa ní ìrọ̀rùn àti lè máa ṣiṣẹ́ rẹ̀, kí Ọlọ́run ọba kó kún ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Ọba tí sì ń bẹ pẹ̀lú wa láti ọjọ́ pípẹ́ tó ní kí a máa bá ṣe yìí lọ bá ṣe ń bá a lọ, Ọlọ́run má padà lẹ́yìn ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Àwa tọrọ kí àtìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ànábì tí Ọlọ́run ọba ní kó mú Ìsìlámù wá fún gbogbo àgbáláyé, kí Ìsìlámù yìí kó máa jẹ́ ìmọ́lẹ̀, kó máa jẹ́ ìkẹ́, kó máa jẹ́ àánú fún gbogbo àwa àlìhùmọ̀. Ànábì wa Muhammad, kí Ọlọ́run ọba kó bá wa kí ànábì, kó kí àwọn ará ilé rẹ̀, kó kí àwọn àlìhùmọ̀ rẹ̀, kó kí gbogbo ẹni tí ó máa tẹ̀lé súnà ànábì tálíkì ọmọ òfin dé.
Àmín. Àmín.
Akíra wa ló kọ́ ọlọ́kọ Islam, kí Ọlọ́run ọba kí ó kó ẹnì kọ̀ọ̀kan wa, kó sì gba àdúrà wa. Àwọn ọ̀sáàzì wa tí ẹ ti mọ̀, tí wọ́n ń ṣe àjòjì fún yín lórí ètò wa, ètò ìjomitó lọ́rọ̀ nípa tọ́pìkì tí a bá ti mú wa. Tọ́pìkì wa lónìí, òun náà ni mímọ̀ ìgbàpamọ́ ni. Bó ló ṣe jẹ́ ìgbàpamọ́, àti pé ipò wo ní ń bẹ fún, bó o ní mùsùlùmí tó jẹ́ àfà, bó o ló láti ṣẹ̀mí gbà láwùjọ, mímọ̀ tí Ọlọ́run bá fún, bó o ló ti yẹ ó lò ó gbà, àti ipò wo ló yẹ kó gbéra rẹ̀ sí tí àwùjọ yóò fi fún ní iyì rẹ̀ àti ipò rẹ̀, àti pé bó o ní ó ṣe lo mímọ̀ tí ó fi rí ipò ńlá gbà ní ọ̀dọ̀ Ọlọ́run. Àwọn tí a fẹ́ jọ jómi tó lọ́rọ̀ nípa rẹ̀ lónìí pẹ̀lú àwọn ustaz wa, Ustaz Shakir, kí Ọlọ́run ọba kí ó bá wa gùn wọ́n lẹ́mìí, kó jẹ́ kí á rí wọn pẹ́. Mímọ̀ tí Ọlọ́run bá bùn wọ́n, Ọlọ́run jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àlùbáríkà títí ń bẹ́nu Ọlọ́run jẹ́ ó máa lé sí. Gbogbo àwọn ọmọ tí Ọlọ́run bá bùn wọ́n, Ọlọ́run ọba kó ṣe wọ́n lọ́mọ àrídùnnú, kó ṣe wọ́n ní ọmọ alálùbáríkà. Àwọn tí ń bẹ lókèrè, Ọlọ́run jẹ́ kí wọ́n rí èrò kókó wálé ní ti dáadáa. Àwọn tí ń bẹ pẹ̀lú wa nílùú yìí, Ọlọ́run kó ṣàlékún ìkẹ́ wọn, kó sì ṣàlékún oore ẹnì kọ̀ọ̀kan wọn, kó wá jẹ́ kí ẹ̀mí wọn àtẹ̀mí tiwa náà kó jọ gùn pẹ́pẹ́pẹ́ lórí iṣẹ́ Ọlọ́run ọba tí a gbé dání. Ustaz, ẹ bá wa kí àwọn aráalé.
Alhamdulillah alladhi hadana li hadha wa ma kunna linahtadiya lawla an hadana Allah. Wassalatu wassalamu ala al-mab'uth rahmatan lil alamin Muhammad bin Abdullah wa ala alihi wa ashabihi wa man tabi'ahum bi ihsan ila yawmiddin wa ba'd. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A dúpẹ́ fún Ọlọ́run, Ọlọ́run tí ó fún wa lórí ọ̀fẹ́ kó ní kí a tún nípàdé lẹ́yìn ìgbà tí a ti fira wa sílẹ̀. Atọ̀rọ̀ ìkẹ́ àti gẹ̀ fún Ànábì wa Muhammad àti òun àti àwọn aráalé àti àwọn sọ̀hábà rẹ̀ àtàwọn tó bá tẹ̀lé orípa wọn àti ìlànà wọn pẹ̀lú ti dáadáa títí fi dijọ́ ẹ̀san. Ọlọ́run jẹ́ kí ọ̀rọ̀ èmi àti yín jẹ́ kó já sí ayọ̀ níjọ́ náà, nítorí pé níjọ́ náà ìmọ̀, ọlá, ẹwà, ẹbí, ipò, gbogbo ò ní wúlò níjọ́ náà àyàfi ẹni tó bá bá Ọlọ́run ọba ní ẹrú tó dáwọ́ dá sí sílẹ̀ fún Ọlọ́run. Ọlọ́run àtayé àti ọ̀run wa, Ọlọ́run má bàjẹ́ kan jẹ́ fún wa o. Akí gbogbo wa, mo gbé kíkí mi lórí al-Mushrif al-Aam ad-Doktor al-Habib al-Ghali, Dr. wa Abdulrahim Sheikh Thani. Ọlọ́run kó bá wa kí yín, ẹ kú wàhálà ẹ̀sìn. Ọlọ́run jẹ́ kí ara lè o. Ọlá àti tóbi Ọlọ́run, bẹ́ẹ̀ ti ṣàdúrà fún wa náà ṣe fún yín, àṣe fáwọn ọmọ, àṣe fáwọn aya, a sì ṣe fáwọn ibi tó ti wà lálùkìyàmà. Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n. Èyí tá à ń ṣe yìí náà, Ọlọ́run bá amúládé bá wọn. Gbogbo tó wá dá sílẹ̀ lọ́jà, Ọlọ́run má sọ bẹ́ẹ̀ dáwúrò. Àwa náà jowú dáadáa bẹ́ẹ̀, Ọlọ́run má ṣe tètò bẹ́ẹ̀ fún wa. Bó tilẹ̀ wá wù kẹ́pẹ́ láyà tó, Ọlọ́run má jẹ́ máa padà sí ibú, má jẹ́ máa padà sí ìgbà. Báwo ló ṣe wá dáńtà burú yìí, má jẹ́ mọ́, má fi yín fún ọ̀tá mú. Ọlọ́run má jẹ́ kí ọ̀tá bí yín kọ́lọ́run yín dà. Ọlọ́run má fẹ̀rín yín sọ́ta lẹ́nu. Gbogbo bó tilẹ̀ wù kán pọ̀ tó, ibi tí wọ́n wà àti yìí tá a mọ̀ àti yìí tá a mọ̀, Ọlọ́run gbọ́ alẹ́ kí aburú wọn ní gbogbo gbà. Àwa kí gbogbo àwa fa tí a kó súsú láti máa wá ní gbogbo ìgbà tí wọ́n bá pè wá, abẹ́ Ọlọ́run kọ́lọ́ má dùn aládẹ́ o. Orí ayé àti alkiyama, Ọlọ́run kò ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa. Àwa afá tá àti ìwà tọ́lọ́run tó kádàrá tá a tó a padà wá ẹ, Ọlọ́run aṣàdúrà fẹ́yìn náà kẹ́ tó débi. Ọlọ́run má ṣe gbàdúrà yín, torí pé ìyẹn kan kì í ṣe é tán, àwọn kan náà tún wá gbà. Ọlọ́run abẹ́yìn àwọn tó wà lẹ́nu ẹ̀kọ́, jẹ́ kó parí ẹ̀ sí dáadáa. Àwa kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá nílé, Ọlọ́run bá wa kí yín, bá wa san yín lẹ́san olóore. Ẹ̀yin náà dá síṣẹ́ yìí o, gbogbo gbà là ń pè é sákèsí ẹ̀. Èyí táwa ṣe la lè ṣe yìí, ẹ̀yin náà gbìyànjú láti ṣe ohun tẹ́ bá lè ṣe. Aṣàdúrà fẹ́ni tó gbọ́wọ́ ètò yìí, nítorí pé Yorùbá sọ wípé òun ló po kókó kalẹ̀ pé ká wá pín fẹ́yìn. Tí ò bá gbówó kókó yìí kalẹ̀ pé ká pín fún yín, a lè pín fún yín o. Tó bá jẹ́ pé ó ń dá kókó yìí mu, ẹ̀yin náà lè gbọ́rọ̀ ẹ̀sìn yìí. Ọlọ́run má bọ̀ lẹ́ẹ̀jẹ̀, má dára mọ́ rẹ ọ̀rọ̀ ẹ̀rú. Báwo ló ṣe wá dáńtà burú, má jẹ́ ó mọ̀ o. Ọlọ́run abẹ́ ìṣọ́ Ọlọ́run ọba bá wa fi ṣọ́, fi ṣọ́ aya ẹ̀, fi ṣọ́ ọmọ ẹ̀, fi ṣọ́ ẹbí ẹ̀, fi ṣọ́ ara ẹ̀, bá wa fi ṣọ́ dúkìá ẹ̀. Ọlọ́run dá ọlọ́lá láyé, kó dá ọlọ́lá lálùkìyàmọ̀, má jẹ́ kí ayé bá ti àlùkìyàmọ̀ jẹ́. Ọlá àti tóbi Ọlọ́run. Àwa ṣàdúrà fún gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ní iṣẹ́ ń bí. Ọlọ́run bá wa dùn wọ́n nú, bá wa tẹ́ wọn lọ́rùn, bá wa gbàdúrà wọn o. Ọlọ́run má jẹ́ kí wọ́n rágó, Ọlọ́run má jẹ́ kí wọ́n tẹ́, má jẹ́ kí wọ́n tí àṣírí ilé ayé tí kọ́kọ́ sáré tí gbàgbà àlùkìyàmọ̀. Ọlọ́run bá wa bò wọ́n, Ọlọ́run bá wa tó wọn, bá wa yó wọn, ṣiṣẹ́ lílọ bíbọ̀ wọn, Ọlọ́run bá wa mójútó. Ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀.
Ọlọ́run kó àsanyídẹ́sìn gbogbo àdúrà náà, Ọlọ́run kó gbà wọlé fún ọlá àti tóbi Ọlọ́run. Ìbéèrè mi àkọ́kọ́ ni pé, torí pé ní níta fẹ́ jomi tó lọ́rọ̀ nípa rẹ̀ lónìí, báwo ni ìmọ̀ ṣe jẹ́ ìgbà pamọ́? Ìmọ̀ ẹ̀sìn, kí là ń pè bẹ́ẹ̀?
Ìmọ̀
tó jẹ́ ìmọ̀ ẹ̀sìn.
Naam, adúpẹ́ fọlọ́, àtọ̀rọ̀ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad àtòun àti àwọn aráalé àti àwọn sàhábà rẹ̀ àtàwọn tó bá tẹ̀lé wọn pẹ̀lú ti dáadáa.
sallallahu alaihi wasallam,
Ó súnmọ́ kó ṣe pé ìfọ̀rọ̀jomi tó rọ ọ̀rọ̀ yìí yóò máa yá Al-Qur'ani púpọ̀ wá àti hadith. Kí Ọlọ́run kí ó má jẹ́ àṣì sọ, kọ́lọ́run má jẹ́ kí wọ́n ṣì wá gbọ́, má jẹ́ àṣubú sóhùn. Ọlá àti tóbi Ọlọ́run. Ṣe rí, wọ́n béèrè wípé kí ni ìmọ̀ tí a ń pè ní ìmọ̀ ẹ̀sìn? Al-Qur'ani ti jẹ́ ká mọ̀ wípé falawla nafara min kulli firqatin minhum ta'ifatun liyatafaqahu fi ddin wa liyundhiru qawmahum idha raja'u ilayhim la'allahum yahdharun. Ọlọ́run ní tí kì í bá ṣe àwọn kan, àwọn apá kan nínú àwọn ìran kan, wọ́n dìde láti lọ kọ́ ẹ̀kọ́ ẹ̀sìn. Tí wọ́n bá wá kọ́ ẹ̀kọ́ ẹ̀sìn náà dé, kí wọ́n lè padà wá ṣèkìlọ̀ fáwọn èèyàn wọn, káwọn èèyàn náà bá lè wà nínú ìfura. Ìyẹn ni wípé ká tó sọ̀rọ̀ ẹ̀sìn, aláti nímọ̀ nípa ẹ̀, aláti kọ́mọ̀ ẹ̀sìn. A rí pé gbà tí Ọlọ́run bá fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ihun tí Ọlọ́run fi bẹ̀rẹ̀ nígbà tí Jibril wá bá nínú Gharul Hira, ó ní iqra, ká. Ànábì ní kí wọ́n fẹ́ ká, mi mọ̀ ká. Iqra, gbogbo gba Ànábì ò tí mọ̀ kí wáyù ló dé o. Ànábì tó fèsì kan náà, iqra, ìbẹ̀rẹ̀ Ànábì tó bí afura pé wáyù ló dé. Ó ní iqra bismi rabbika alladhi khalaq, khalaqal insana min alaq, iqra wa rabbukal aqrabu alladhi allama bil qalam, allama al insana ma lam ya'lam. Èyí ló fà tí Imam Bukhari rahimahullah ó ní babul ilm qabla al-qawl wal amal. Ìyẹn ni wípé kéèyàn tó sọ nǹkan kan nínú ẹ̀sìn, kéèyàn tó ṣe nǹkan kan nínú ẹ̀sìn, nítorí pé àlámọ̀rí ohun tó gbé wa wá sílé ayé náà ní ẹ̀sìn, òun náà ní ká kọ́kọ́ nímọ̀ nípa ẹ̀, ká tó wá sọ nípa ẹ̀, ká tó wá fi ṣiṣẹ́. Ọlọ́run ní fa'lam annahu la ilaha illallah wastaghfir li dhanbik. Gbogbo ìgbà Ọlọ́run gbé ìmọ̀ síwájú, gbogbo ìgbà Ọlọ́run gbé ìmọ̀ síwájú, gbogbo ìgbà Ọlọ́run gbé ìmọ̀ síwájú, ká lè mọ pàtàkì ohun tá à ń pè ní ìmọ̀. Ló fà tọ́lọ́run fi sọ fún Ànábì pé wa 'allamaka ma lam takun ta'lam wa kana fadlullahi alayka 'azima. Èmi Ọlọ́run ọba, ihun tó mẹ́mí mo fi mọ́ ẹ, Ọlọ́run ọba tó tóbi òun lè nítorí pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam òmíyù la mà ànábì mọ̀, yẹn pé ànábì ò mọ̀ kọ, ànábì ò mọ̀ kà. Pẹ̀lú bẹ́ẹ̀ náà Ọlọ́run sọ di èèyàn ńlá pẹ̀lú ìmọ̀ tí Ọlọ́run gbé sí lára, tó ní kí Jibril máa jẹ́ àfa rẹ̀. Bí ẹ bá ń bẹ láyé ń bí tó bá pẹ́ íńtánẹ́ẹ̀tì làáfà ẹ̀, àṣetánì. Bí ẹ bá ń bẹ láyé ń bí tó bá kéwú, bí wọ́n bá bí àwa ní ìsìgbà tara àwọn àfa inú Dr. Abdulrahman Abdulrahim wà náà fa mi nígbà tí mo dé Saudi, tí náà wò fẹ́ dojúrú, tí mo tó fẹ́ kọ́ Faransé, Ọ̀dọ̀ náà là lọ. Èèyàn kan kì í gbàmọ̀ láyé kó lóhùn ní mẹ́tò tó kọ́ òun, òun láṣíwájú kan tó kọ́ òun. Tánàbí bá fi ní aṣíwájú pé Jibril làfà rẹ̀, tó bá fi di pé àwọn sàhábà, Ànábì wa Muhammad sallam làfà wọn, àwọn tábìín, àwọn sàhábà làfà wọn, àwọn tábìín tàbíìn, àwọn tábìín làfà wọn. Bí ọkàn bá wá dé sí wípé òun nímọ̀ gbẹ̀mú kan tó láàfà, á fura sí ẹ wípé ìmọ̀ tiwa nínú Islam ìmọ̀ ní sílísílà ni. Ìmọ̀ tiwa nínú Islam ìmọ̀ ní ibi tó ti kó títí fi dé ibi tó ti kó débi tó parí sí, táfi ti sọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tó sì jẹ́ pé ìmọ̀ yìí ń kọ́ ó wá látọ̀dọ̀ Ọlọ́run tọ́lọ́run ní kí Jibril alayhi salam kó wá gbé fún Ànábì wa Muhammad. Ǹjẹ́ ohun tí ń jẹ́ mọ̀ nínú Islam lọ́dọ̀ títí wa, òun náà ni wípé kí lọ́lọ́run ọba sọ. Al-ilmu ma qala Allahu wa qala Rasul.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀rí èyí gẹ́gẹ́gẹ́ ní ìmọ̀ lọ́dọ̀ tiwa nínú Islam. Bóyá tó bá tó láwọn àsọsí kan, á tún bẹ̀rẹ̀ sí kò sí pẹ̀lú ògo Ọlọ́run.
Ǹjẹ́ ká tó pe ìmọ̀ nímọ̀, ó gbọ́dọ̀ já sí wípé n tó bí ó jẹ́ pé jẹ́ ìmọ̀ Islam, ó gbọ́dọ̀ jẹ́ pé n tí ń bẹnu Kùránì àbí tí ń bẹnu hadith, tó bá ti jáde kó mbẹ̀, gbogbo èyí tó kù ní.
Wa ma siwa dhaka waswasa shayatin.
Ọlọ́run kó wa san ilé san rẹ̀. Tó ìgbà wo láwa mọ àáfà láàfà wípé lágbájá báyìí o, àáfà?
Naam, ìbéèrè dáadáa. Ihun tá a fi máa fà, òun náà ni ohun tá a fi máa Nábì wa Muhammad sallallahu alaihi wasallam tó jẹ́ àfa wa àgbà. Òun náà ni ohun tá a fi máa wọn sahabatul kiram ridwanullahi alaihim ajma'in tí wọ́n jọmọ kéwú àgbà. Kí ni ohun tá a mọ̀ látàdọ̀ gbogbo àwọn ilé wọ̀nyí? Òun náà ni wípé Ọlọ́run sọ, Ànábì sọ. Nítorí pé tẹ́ bá fẹ́ wo ihun tí kọ́kọ́ máa ń sọ yẹn di mùsùlùmí, ẹ rí pé la ilaha illallah Muhammadu Rasulullah. Gẹ́gẹ́ bóyá jẹ́ wípé kò sẹ́ni tó yẹ ká jọ́sìn fún lódodo, òun náà lọ́lọ́run. Bẹ́ẹ̀ náà ni kò sẹ́ni tó yẹ ká tẹ̀lé lódodo àyàfà Ànábì wa Muhammad. Ìyẹn ni pé tá a bá tẹ̀lé lòmíì tó yàtọ̀ sànábì, ìtẹ̀lé irọ́ ni. Bá a bá sin ẹlòmíì, tá a jọ́sìn fẹ́ lòmíì tó yàtọ̀ sọ́lọ́run, ìjọsìn irọ́ ni. Wọn ò lẹ́tọ̀, ẹlòmíì ò lẹ́tọ̀ ìjọsìn jọlọ́run lọ. Bẹ́ẹ̀ náà lẹlòmíì ò lẹ́tọ̀ ká tẹ̀lé ju Ànábì wa Muhammad lọ. Ìdán ìwọ̀n tó gbẹ́sìn yìí dúró tánàbí sọ fún wa pé taraktu fikum ma in tamassaktum bihima lan tadillu abada kitaballahi wa sunnati. Ànábì ni mo fi nǹkan méjì sílẹ̀ fún yín o. Tẹ́ ẹ bá mú nǹkan méjì náà dání dáadáa, ẹ nínú láéláé. Òun náà ni tírà Ọlọ́run ọba, òun náà ni àsọsílẹ̀ bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹni bá mú méjèèjì yìí jáde, òun ló lùmọ̀ ẹ̀sìn. Nítorí pé méjèèjì yìí lànàbí gbẹ́sìn lé lérí. Gbogbo ohun tí ó bá ṣẹlẹ̀ nínú ẹ̀sìn, ẹ dá padà sínú ẹ̀. Ẹ̀rí padà bí sọ pé ati'u Allah wa ati'u Rasul, ó ní ẹ tẹ̀lé Ọlọ́run ọba, ẹ tẹ̀lé òjíṣẹ́. Nígbà tó bí wa ulul amri minkum, Ọlọ́run òfin ní fẹ́bọ̀ àti ìhùn, Ọlọ́run òfin ní fílò amúrù, ó ṣe rọ́bùtù Ọlọ́run sópọ̀. Nígbà tó Ọlọ́run fẹ́ sọ tí Ọlọ́run, ó ní ẹ tẹ̀lé Ọlọ́run. Nígbà ó lo vẹ́bù ẹ tẹ̀lé. Nígbà tó tún fẹ́ sọ níbi tànábì, ó ní ẹ tẹ̀lé ànábì, nítorí pé mọ̀pá ànábì ò ní sọ̀rọ̀ fẹ́nu. Kò sí bí ọkọ tẹ gbé fànábì, ó fẹ́ ró sọ́dọ̀ Ọlọ́run ni. Ó wá ní wà ulul amri minkum, kò sọ pé àti ulul amri minkum, kò sọ pé ẹ tẹ̀lé ọ̀rọ̀ àwọn àtàwọn aláṣẹ nínú yín. Ó sọ̀rọ̀ wọn pọ̀ mọ́ ọ̀rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ ànábì. Ìyẹn pé ẹni tá a bá tẹ̀lé, tá a pè láàfáà, a gbọ́dọ̀ rí i pé ó sọ̀rọ̀ rẹ̀ mọ́tọ́ Ọlọ́run àti tànábì. Wá ní fa in tanaza'tum fi shay'in, nǹkan kan máa ń bẹ tó lè rú yín lójú tí ó fẹ́ dá àìgbọ́ra ẹni yé, ẹ má jà o. Faruddu ila Allahi wa Rasul, ẹ dá padà lọ sọ́dọ̀ Ọlọ́run, kẹ́ ẹ dá padà lọ sọ́dọ̀ òjíṣẹ́. Ẹ wọnú Al-Qur'an, ìgbà tó jíṣẹ́ ń bẹ láyé, ẹ lọ gbé bó jíṣẹ́ lọ́lọ́ fi sọ pé fala wa rabbika la yu'minun hatta yuhakkimuka fima shajara bainahum thumma la yajidu fi anfusihim harajan mimma qadayta wa yusallimu taslima. Ọlọ́run nígbà tó ń bẹ láyé, Ọlọ́run ni mo fi Ọlọ́run rẹ búra wa Muhammad, wọn ò tí ì nígbàgbọ́ ohun tí bá ń ṣẹlẹ̀ láàrin wọn, wọ́n sọ ẹ̀dá jájọ́, ìwọ ló dájọ́ ẹ̀ fún wọn. Lẹ́yìn wá àgbà tó bá dájọ́ fún wọn, wọn ní kò tẹ́mi lọ́rùn kan nínú ẹ̀mí wọn lérí ẹjọ́ tó bá dá, wọn wá dá àwọn dasẹ̀ sílẹ̀ fọlọ́run ọba. Ọlọ́run ní tó bá rí báyìí, tó bá di pé ìyàpá ẹnu dé, ẹ má jà, ẹ dá padà sọ́dọ̀ Ọlọ́run Al-Qur'an. Ànábì ti kú, ẹ wọnú àkọsílẹ̀ Ànábì wa Muhammad tó lóun fi sílẹ̀ fún yín, tẹ bá lò ẹ nínú láéláé. Ọlọ́run wá fi ṣáàrùtù sí, ó fi májẹ̀mú sí.
Ìhun tọ́lọ́hun ní ká ṣe yìí tó ní fa in tanaza'tum fi shay'in farudduhu ila Allahi war Rasul, sí condition lọ́lọ́run fi sí tẹ́ẹ̀fì máa mọ ẹni tó jẹ́ àfa gidi ní o. Ní in kuntum tu'minuna billahi wal yawmil akhir. Tó bá dá yín lójú pé ẹ gbọ́ Ọlọ́run gbọ́, sí vrai pé ó dá yín lójú pé ẹ gbọ́ Ọlọ́run gbọ́, ẹ̀dọ́ ọ̀rọ̀ náà padà sọ́dọ̀ Ọlọ́run àtànábì. Tẹ́ bá gbà pọ́jọ́ kẹyìn bẹ tẹ́ fẹ́ ṣe ìṣirò iṣẹ́, ẹ̀dọ́ ọ̀rọ̀ náà padà sọ́dọ̀ Ọlọ́run àtọ̀dọ̀ ànábì. Tẹ́ bá dá padà sọ́dọ̀ ẹlòmíì, àjẹ́ pé àpẹẹrẹ pé ẹ gbọ́ Ọlọ́run gbọ́, ẹ gbọ́jọ́ kẹyìn gbọ́ ni. Ǹjẹ́ tọ́rọ̀ bá ṣẹlẹ̀ láwùjọ àwọn àfáà lénìí, ǹjẹ́ à ń dá padà sọ́dọ̀ Ọlọ́run, ǹjẹ́ à ń dá padà sọ́dọ̀ ànábì, àbá ń dá padà síbi ohun tó tá wa lọ́rùn àbí ohun tá fẹ́ fi táwọn kan lọ́rùn? Islam kì í ṣe ohun tá fi ń wá ìyọ́nú èèyàn kan bí kì í bá ṣe ìyọ́nú Ọlọ́run tó dá wa. Kì í ṣe ohun tá fi ń evite ìbínú èèyàn kan bí kì í bá ṣe ìbínú Ọlọ́run tó dá wa tó gbé Islam kalẹ̀. Bí àárín yẹn ṣe rí nìyẹn.
Ọlọ́run kó bá sẹ́yìn lẹ́sàn-án.
Àmín.
Ǹjẹ́ ustaz, kí ni òṣùwọ̀n tá a lè fi dá àfà gidi mọ̀ wípé alágbájá báyìí àfà ni?
Inú ta lè fi dá àfa mọ̀ pé eléyìí àfa gidi ni, òun náà ni pé gbogbo ìgbà tí ó bá pè wá sọ̀rọ̀ Ọlọ́run pé ẹ wá ṣẹ̀sìn, ẹ rí i pé ìhun tọ́lọ́run là kalẹ̀ ní ó gbé kalẹ̀ fún wa. Gbogbo ìgbà tí ó bá pè wá pé ọ̀rọ̀ ẹ̀sìn yá, ìhun tá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó là kalẹ̀ fún wa ní, tí ò bá wá rí mbẹ̀, Ànábì tó fún alávantage mi pé alaykum bi sunnati wa sunnati al-khulafa'i ar-rashidin al-mahdiyyin min ba'di addu alayhi bin nawajiz. Àyíbá máa o, ọjọ́ máa lọ. Ànábì pé wá ṣàkíyèsí kan pé àwọn eléyìí náà tí wọ́n tún súnmọ́ tèmi pẹ́lú bó ti jẹ́ pé ànábì mi ní sọ̀rọ̀ fẹ́nu, èyí tí mo tún fẹ́ sọ ń pa àwọn àrólé mẹ́rin lẹ́yìn mi yìí, ọ̀rọ̀ fẹ́nu tó kọ́ ni. Ìhun tẹ́ bá tún rí pé àwọn náà ṣe ẹ̀dìmú lẹ́yìn tí tèmi pé ìlú ó padà máa fẹ̀, Islam ó padà máa gbòòrò sí. Mákà pẹ̀lú Mọ̀dínà yìí nìkan kọ́ ni ó dúró sí, Abáṣà nìkan kọ́ ni ó dúró sí, Rúùmù nìkan kọ́ ni ó dúró sí, yóò fọ́n káàkiri. Ìhun táwọn náà bá tún dá lẹ́jọ́ lẹ́yìn tí wọn ò rí náà Al-Qur'an àtàdísì, tẹ́ ẹ bá tún gbọ́ pàwọn náà ṣe, kẹ́ ẹ mọ̀ wípé súnà lòun náà ẹ mú mọ́. Ìhun tó bá ti wá kó lọ́dọ̀ àwọn tó kù yẹn, tó kù lọ́dọ̀ àwọn sàábé wọ̀nyí, ó di wípé ká wòye sí dáadáa.
Ustaz, ibi tí mo tún fẹ́ lọ ńbẹ̀ ni pé lásìkò tá a wà yìí, àwọn kan ń bẹ tí wọ́n ti kàwé Faransé mélòó kan, táwọn náà ti wá padà dé wípé àáfàá làwọn náà, tó wá já sí wípé ọ̀rọ̀ ẹ̀sìn ó di tí à ń dá sí, táwọn náà lè máa ṣe fàtúwà, máa sọ̀rọ̀ bó ti ṣe wù wọ́n.
Naam.
Ṣé a lè kà wọ́n náà kọ́ àáfàá?
Ìbéèrè dáadáa. Ṣe rí lágbo àwọn àfa, oríṣi challenges ni wá ń bá wa. Challenges méjì òun ní í ṣe wá láwùjọ yìí, àwùjọ tá a pè láwùjọ Islam tó pọ̀ tó tóbi jù. Àkọ́kọ́ ni challenges àwọn tá a jọ kéwú, tá a jọ bẹ̀rẹ̀, tá a jọ mọ́ra wa, tí Ọlọ́run ò fún lórí ọ̀fẹ́ wípé kí wọ́n rìnrìn àjò láti kọ́ fi kún, nítorí oore ọ̀fẹ́ ni, kò sí tẹ̀síwájú. Tá a bá jọ wá ríra wa, tọ́rọ̀ ẹ̀sìn bá dé, yóò máa rí pé àṣebájọ kéwú ni, kò sí nǹkan kan, ó sọ tèmi ní ó sọ tèmi ní, tí ò sì gbọdọ̀ rí bẹ́ẹ̀. Àwọn oníwèé ń gbà fúnra wọn pé lágbájá kẹ́kọ̀ọ́ òwe jù mí lọ, tẹ̀sí Ọlọ́run tó wá ń ṣẹlẹ̀ yìí táwa ò mú ní nǹkan gidi yìí ṣe. Àkọ́kọ́ challenge nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, òun làwa tó ṣe pé ẹ̀bùn ìwé lọ́lọ́run fún wa, ìmọ̀ ni. Bí ẹ̀yin ò ṣe lè gbà ká wá dá sọ́rọ̀ ìwé, ẹ̀yin ó yàbàrà nítorí pé ẹgbàá lè kéwú díẹ̀, ẹ̀yin náà wá sọ̀rọ̀ ayé di mufti, ẹ sọ̀rọ̀ ayé di oníwàásí. Yorùbá sọ yìí pé ẹni tó fẹ́ rújọba ló fẹ́ da irú o. Irú àwa tá à ń ṣe báyìí tó ṣe wípé àmọ́ wípé kí bá ṣe ń kéwì láti ìpìlẹ̀ bẹ́ẹ̀ náà la máa ń kéwù. Tó bá wọ ìwé lójijì, àwọn nǹkan kan ń bẹ tó ti gbọ́dọ̀ gbà láti ìpìlẹ̀ tí ó máa padà dẹ́ láàmú nínú ìwé yẹn, táwọn ẹni tó kọ láti ìpìlẹ̀ ó bọ́ lọ́wọ́ ẹ̀, ilé kó tapia kòtè. Bẹ́ẹ̀ náà ni máa ń wà nù kéwù. Tí ẹ bá fẹ́, tí ẹ bá mọ̀ pé sọ̀rọ̀ kan nínú ẹ̀sìn ẹ̀yin tẹ́ kàwé tẹ́ kéwù, tó ṣe pé ẹ ti kàwé náà kẹ́ tó wá rí pé ẹ wá ẹ kó péré pẹ̀lú àwọn tó kẹ́kọ̀ọ́ yìí. Ẹ má kàn tẹ̀lé lọ sọ̀rọ̀ pé ohun tẹ́yìn náà bá ti sọ ẹ sọ ni. Ẹ rántí pé ẹ rojọ́ ohun tó wà nílẹ̀ yìí, kì í ṣe pé ẹ̀ ní rojọ́ ẹ̀ kò ní lọ lásán. Èyí tó fi burú jù ni pé tí a bá fi nu èèyàn, ó lágbára o. Gbogbo iṣẹ́ yẹn tó bá ń ṣe, A máa gbẹ̀ṣẹ̀ àtẹ̀ṣẹ̀ gbogbo ẹni tó bá ṣe níjọ́ gbé dàkíyàmá. Nítorí báyìí wọ́n ní chaque poisson a son marigot. Ṣe pé Faransé tèmi ò kúnná dáadáa, mo máa ń dọ́gbọ́n tó pé tó bá ń ka àwọn tó kàwé mi lè dáhùn, tó bá tó ń ka àwọn tó kéwú mo mọ ibi tí mo dé, ó yẹ tí bá ní èmi lè kọjá bí àwọn lágbájá yìí tún ká jù mí lọ, àwọn làkàṣègbè yìí tún ká jù mí lọ. Bí ti máa ń rí nìyẹn táyé fi máa ń tò. Àmọ́ kárí pa ti kàwé, a lè sọ Faransé, àwa náà di mufti, a lè sọ ohun tó bá ń wà. Ẹ̀sìn Ọlọ́run ò rí bẹ́ẹ̀ o. Wọn àtàrà dé gbogbo tíra sí Faransé o. Ah, mo fọlọ́n búra fún pé tá a bá kó 1,000 tíra jọ, wọn tí tra di 1% nínú ẹ̀. Gbogbo tá a sì lọ nílé íńtánẹ́ẹ̀tì yẹn, ká má rò pé gbogbo ẹ̀ lọ́wọ́ àrí ẹ̀ lé o. Íńtánẹ́ẹ̀tì kò dípò tó yẹ kí tíra di. Kódà bọ́n ṣe ń ṣe ní PDF yẹn, kò tí ì gba valet ń bẹ lára tíra títí nìsín. Ó jẹ́ àwa tá à ń ṣerú ilé yìí, ká mọ̀ wípé àlẹ́tọ̀ sí. Èèyàn lè ṣe wáàsí, c'est normal, èèyàn lè ṣe wáàsí tó bá gbọ́ yé, tó bá kọ, àmọ́ èèyàn ò lè ṣe fatuwa. O ò lè dédé máa fẹ́ sí ọ̀rọ̀ àyàfi tó bá kó bá gbọ́ lẹ́kọ̀ọ́ ẹnu afá alágbájá mo ti gbé gbọ́ o, ló ní báyìí báyìí ní ìdájọ́ o. Àbáwò ní ṣe bẹ́ẹ̀, a fẹ́ gbà yìí. Ibi tá a gbé gbọ́ta afá kan tàbí fèsì, wọ́n wá béèrè yìí tá a gbọ́ lẹ́nu afá kan lábàá fèsì, fàdọ́là àdọ́là nas, àwọn ti bẹ̀ nù àtúwá náà yẹn nítorí pé a fẹ́ gba yìí. Irú wà báyìí kò bọ́ sínú ṣẹ̀ríà Islam.
Ǹjẹ́ gẹ́gẹ́ bí àlàyé tí ẹ̀ ń ṣe fún wa nísìn, kí àwọn tí ń bẹ nílé náà kí wọ́n tún máa gbọ́ dáadáa.
Wọ́n ń gbọ́.
Mo ti ka àwọn ìwé Faransé mélòó kan.
Ẹ mo document ara mi lónìí náà, mo ní tafsir Ibn Kathir en français.
Kò tí ì sọ ọ́ di àáfà tó Dá sọ́rọ̀ ẹ̀sìn.
Rárá o. O tó bẹ́ẹ̀.
Òun láti tún máa súnmọ́ àwọn ẹni tọ́lọ́wọ́n bá pè yín níṣẹ́ wọn, tí wọ́n sì ṣiṣẹ́ nípa ẹ̀, tí wọ́n sì kẹ́kọ̀ọ́ ẹ̀, tí wọ́n sì mọ̀. Ǹjẹ́ àwọn àáfà ẹbí tá a ní lọ zaya nísìn, ṣé ọ̀pọ̀lọpọ̀ wọn tó pè láàfà?
Àwọn náà mọ̀ pé wọ́n kiri àti jẹ ni àfa ẹbí. Gbogbo ẹni tó bá pèrè láàfà ẹbí pátápátá, kó mọ̀ pé òun lè wúlò fún Islam. Ẹ mọ̀ ohun tó fà ó ti localize rẹ̀. Ànábì ò pèrè lẹ́yìn ànábì Kùrẹ́ṣì. Ńgbà tí Abubakar joyè, kò pèrè ní khalifa fáwọn Kùrẹ́ṣì. Nígbà tí Umaru joyè, kò pèrè ní khalifa fún òun jọ lórí àwọn àmírù mùmínì ló pèrè, kò ní àmírù ìran tòun. Bẹ́ẹ̀ náà ni Uthman bin Affan radiyallahu anhu, bẹ́ẹ̀ náà ni Ali bin Abi Talib tó tiẹ̀ jẹ́ kùzí ànábì, kò ní mo ti di khalifa padà sáyà ànábì fáwọn Kùrẹ́ṣì, àwọn Hashimi yìí. Rárá, ìkankan ìjà fẹ́ bí nínú Islam. Ẹ fi hàn wá bóyá wà láàmọ́ kí o gbogbo kí ni a fi ń da Islam rú ni, a fi ń dá kòtò sínú Islam. Àáfàá tó lè wá ṣe àǹfààní fún wa á blọọkì ẹ̀. Ó mọ̀ pé tó bá ti pèrè láàfẹ́ ẹbí, ó sọ̀rọ̀ ẹ di lókà. Nítorí pé kí ni àáfàá ẹbí ó fẹ́ pa ó kalẹ̀, wọn ó kà wọ́n pinlẹ̀ lọ́wọ́, kò sí wáàsí tó lè ṣe bẹ́ẹ̀. Kí ló fẹ́ sọ fáwa? Ìwọ gángan ò ní ní ohun tó ń pè ní haiba mọ́, ò ní wà ìfìyàn, nítorí pé wọ́n ti mọ̀ pé ìdọ̀tí làwọn ń pè é sí. Wọ́n ní ká ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Àwọn bàbá tó ń pín wà fẹ́ bíi èwo lọmọ títí wọn tó jókòó ti ń pawó bẹ́ẹ̀ pé ọmọ ti tèmi. Gbogbo àfa àwọn bàbá tí wọ́n yan àfẹ́ bí pápátá, ẹni kọ́ tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé ọmọ tí wọ́n bí kọ́lọ́hún ṣe láfẹ́ bí wọ́n ní tọrọ, nítorí àwọn náà ohun tó wà ń bẹ̀. Ó dàbí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ nígbà táwọn àfa kan sọ fún Pasuma wípé orin tí ń kọ ó dà. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ sọ pé Wàsíù Pasuma sọ fáwọn àfa rẹ̀ kọ́ àwọn ọmọ wọn wá kó kọ́ wọn lórin bí òun ti ń kọrin. Ṣe rí gbogbo àwọn tẹ́ ń pè láfẹ́ bíi àwọn kan sàn tí mọ̀ wọ́n gbé pẹ́lẹ́, tá a bá wà lè rí 2%. Ṣe rí àwọn 98% tó kù sánpùlà ìdá ni ṣé bá rí wọn? Wallahi ẹlòmí ò lè ka fati àdámọ́rán nù wọn, wallahi ẹlòmí ò lè tú fati àánú wọn. Ṣé bínú àfẹ́ bínú láti rí ẹni tó sọ wípé òkú ń jù kò sérí ilé, òkú tó wà lálùkìyámọ̀ ń jù kò sérí ilé fáwọn ẹbí, àwọn ẹbí sì ń gbàgbọ́. Ok, kí làwọn wá ṣe sí wọn? Làwọn òkú ń bínú ni wọn ṣàdúrà fún wọn. Kí làwọn ṣe? Wọn ní gbogbo àwọn iṣẹ́ mùsùlùmí. Nítorí bẹ́ẹ̀ àwọn kọ́kọ́ lọ ṣòṣàná. Táwọn bá bá wọn ló ṣàṣe tí wọ́n bú ṣe, àwọn tó wá ké Kùránì fáwọn òkú lásàlá. Tọ́rọ̀ bá wá rí báyìí, àfà lọ méjèèjì. Ok, ẹ dákun, ìbú tí mo fẹ́ béèrè ni wípé òkú tí ń bẹ ọlọ́pàá, òkú tí ń jìyà nù sàárè, ìwọ náà kọ́kọ́ wẹ́n tó wà láyé o, kí ọlọ́pàá máa ṣìkọ́ tiẹ̀, ṣó lè rọ mọ́kò tí ó jù? Òkú tí ń jìyà nù sàárè, ṣé wọ́n sọ pé wọ́n máa ń jùkò látàlí kí á mà wálé ayé ni? Ẹlẹ́ẹ̀kejì, òkú tí ń gbádùn, ìwọ tó wà ní ẹ̀yìn sept étoiles, Huit étoiles hotel tó ń gbádùn, tó wà ń gbẹdẹmukẹ nínú àlùjánnà. Ṣé wà lọ́wọ́ àrọ́ ọmọ kò wèrè ní jùkò? Ìwọ lọ́wọ́ àmọ́kọ́ owó tókù náà bá ń bẹnu kẹ́ ń sáré, ṣé yóò tún jùkò sílé ayé ni? Ó gbé kalẹ̀ ńgbà tí ó yẹ pé àwọn tó pè ní tọ́yìn láfẹ́ bí kò sí làákàyè fáwọn náà tí wọ́n fi rọrọ̀ pé wá ṣé ẹ̀ka lè wà lálùkẹ́ àmọ́ kó jùkò sílé ayé. Ìsìn pẹ̀lẹ́ láfa ìmì tẹ̀lé ara ẹ̀ tí láfa tí ìdí wàláhì kò lè tú fatia. Mo tún fọlọ́run búra fún yín. Iṣẹ́ ló kọ́ o. Jàmọ́, mélòó la fẹ́ kà tó yẹ pé àwọn àfáà yìí náà ní tó ń sún àwọn ẹbí lọ sídìí òòṣà, ní sún wọn lọ sídìí ẹbọ, tọ́lọ́hún sì ní kẹ́ gbógun ti ẹbọ. Kí lànà bí kọ́kọ́ gbógun ti ìbọ̀rìṣà ni ní àbúbà ní láfi mọ́ pé yẹn kan jẹ́ Abu Lahab lẹ́ni pé alihadha jama'atana ya Muhammad tabbalak. Ọlọ́run ní tabbati yada abi lahabin wa tabba. Ibẹ̀ lẹ́gbẹ̀rẹ̀ pé wọ́n kàn tiẹ̀ ń pè wọ́n láfẹ́, wọ́n ń porúkọ àfa ìjà àfa àmọ́ wọn lára ni wọ́n wà competent, parce que kì í ṣe ohun tó mọ̀ ń pa ẹni.
So àwọn padà wá ní ìgbà tí a bá sì rí pàtàkì lọ lórí pọ́ìntì tí à ń bá lọ yìí, ó ṣe pàtàkì nínú topic wa tí ó ń bẹ pẹ̀lú wa ní àyájọ́ tòní.
Ọ̀dà. Ọ̀dà. Ọ̀dà.
Kí Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀. Lẹ́yìn tí a bá sinmi díẹ̀, a tún máa tẹ̀síwájú.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Tó a dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ọlọ́run yóò bá wa san yín lẹ́san rẹ̀. Ẹ̀yin tí ó jẹ́ pé bí ẹ ṣe ń wọnú ètò pẹ̀lú wa ní lásìkò ọ̀rọ̀ tí à ń bá ètò wa lọ. Ètò tí à ń bá lọ lónìí náà ni ìjomitóró ọ̀rọ̀ nípa pé ìmọ̀ àmánà ni o, ìgbàpamọ́ ni mímọ̀ jẹ́ o fún gbogbo àwa tí Ọlọ́run bá fún ní mímọ̀, àbí àwa náà tí à ń kó sáàrin àwọn onímọ̀. Ká mọ̀ dájú wípé ìmọ̀ yìí o, àmánà ni o. Tí o bá fẹ́ terí bọbẹ̀, kó mọ̀ wípé iṣẹ́ Ọlọ́run ọba ni ó fẹ́ ṣe. Ǹjẹ́ èyí tí à ń bá lọ lọ́wọ́ tí a fi lọ ìsinmi díẹ̀ pẹ̀lú àwọn ustaz wa, Ustaz Shakir Akínyẹmí, kí Ọlọ́run kó bá wa san wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀san rẹ̀, ní wípé àwa tí a gbàtẹ a fẹ́ gbé àtẹ mímọ̀ sérí léyìí tó sì já sí wípé àpalẹ̀ rẹ̀ mọ́ àṣìṣiṣẹ́ rẹ̀ tí a wá fi jẹ àfa ìbí ní ọjọ́ lásìkò tí à ń bá lọ yìí. Àlàyé tẹ̀ ń ṣe fún wa nípa wọn, ẹ bá wa tẹ̀síwájú díẹ̀.
Ẹ ṣeun, Doctor.
kí kó wá lè mọ ẹbí kọ̀ọ̀kan kó lè mọ ihun tí ń bẹ ń bẹ, ṣé nǹkan rẹ ni, ṣé n táwọn àfáàní ń ṣe, ṣùgbọ́n tí Ọlọ́run ọba ní kí wọ́n ṣe tí wọ́n ṣe ni.
Ọlọ́run ó san yín lẹ́san rẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí à ń bá lọ nípa àfẹ́ ẹbí, kí ni utilité ẹ̀? Ó yẹ ká kọ́ mọ̀ pé kí ló wúlò fún ẹ. Padà rí pé ohun tá à ń pa àfẹ́ ẹbí fún ni pé kó pawó lẹ̀, kó kúkú kápẹ́, kó aṣàdúà. Ǹjẹ́ ó tọ́ bẹ́ẹ̀? Kó ṣe pé ká fẹ́ ṣe súná, kó wá ṣe súná, kán fẹ́ ṣe ìyàwó. Àwọn nǹkan tá à ń pàfẹ́ ẹbí fún ni àbá fẹ́ ṣòkú gbígbẹ. Ìwọ tó fẹ́ pèrè láfẹ́ bí, mo fẹ́ ka àyà yìí fún ẹ, kó kọ́kọ́ wò pé èwo ni category títí ẹnu ẹ̀. Ọlọ́run ní thumma awrathna al-kitaba alladhina istafayna min ibadina faminhum zalimun li nafsihi wa minhum muqtasidun wa minhum sabiqun bil khayrati bi idhnillah. Wallahi tallahi thumma billahi alladhi la ilaha illa huwa. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn tọ́lọ́run sọ́nà al-Qur'an, ẹni àforíjì ni wọ́n. Ọ̀pọ̀ afẹ́ bí kò sínú kanú mẹ́ta, 98%. La min zalimin li nafsihi, nítorí pé kò mọ̀ kankan lọ́rọ̀ ẹ̀sìn, wala min muqtasidin wala mina sabiqina bil khairat, kò jẹ́ kankan nu mẹ́tẹ̀ẹ̀ta. Orúkọ afá olówó ń pẹ̀rẹ̀. Aburú tí ń bẹ ń bẹ ni wípé wọn ò fẹ́ kí mọ́lẹ̀ wọnú ẹbí. Àpàpín kẹ́bí kù nínú òkùnkùn, kájọ máa ṣe bàjẹ́ kí Ìsìlámù má yéèyàn kan. Ó dáa kájọ wò ó. Aláwọn kan tó jẹ́ bẹ́ẹ̀ kàlẹ́sí ẹ̀ nínú ẹbí, ṣe bí iṣẹ́ ni. Aláwọn tó nílé ìwé nínú ẹbí, ṣe bí iṣẹ́ ni. Aláwọn kan tó jẹ́ pé télọ̀ ni wọ́n kọ́ iṣẹ́ tàyẹ̀, aláwọn kan tó jẹ́ mason, aláwọn kan tó jẹ́ pẹ́ǹtì. Ẹbí ò ṣe jókòó kó sọ pé tó Ṣakiru, iṣẹ́ pẹ́ntìrì ló kọ́, látẹ̀ní lọ gbogbo ẹbí òun ní kó máa kún nǹkan fún yín. Lágbájá, iṣẹ́ kọ̀àfẹ́ ni, látẹ̀ní lọ gbogbo ẹbí ó yá, ọdún ẹni kẹ́tì máa lọ gẹrun, etc. Ó ṣe wá jẹ́ pé tẹ̀sìn Ọlọ́run la fẹ́ máa ṣàbòsí fún. Ẹ dákun, nǹkan kan máa ń yà mí lẹ́nu ni pé tí èèyàn bá bímọ,
nítorí pé gbogbo wa a máa gbé mọ́tò wa lọ́dọ̀ mẹkáníìkì tó dáa.
Ẹ à ní gbé lọ sọ́dọ̀ ẹ, àwa ní gbé lọ sọ́dọ̀ ẹbí. Kí ló dé tó ṣe pé ńgbà tá a bá mọ̀ pa àwọn àfa wúlò fún wa ń bì kan, kálukú ò lẹ́tọ̀ọ́ láti pe àfa tó bá wù? Ẹbí ò pàṣẹ fún ẹ tó bá lẹ́sìn sìn. Ọlọ́run ní kó láyé àǹfààkùn nínú Al-Qur'an. Ọlọ́run ní okùn ẹbí yín kò lè ṣe àǹfààní kankan fún yín lálùkìyàmà. Yafsulullahu bainakum yawmal qiyama. Gbogbo ohun tẹ́ ń bàbàrà pé Ọlọ́run ní ká sókun ẹbí, bẹ́ẹ̀ bá fi tọ́ Ọlọ́run so, Ọlọ́run ní yafsulu bainakum, kíláàsì ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́wà lálùkìyàmà. Abàbà rẹ bí jù fi Ọlọ́run lọ pé ẹ Ọlọ́run ló ní kákẹ́ bíjọ, bẹ́ẹ̀ ni òdodo ni. Ọlọ́run ní sákàsókun ẹbí, ṣọlọ́run ní ká fi kọ̀yìn sí tòun ni. Gbogbo ohun tí ó bá mú akọ̀yìn sí ìwọ tó ń gbọ́ mi, mọ̀ pé wọ́n gangan gan èèyàn kan ṣe ní ẹ nínú ẹbí. Mo máa ń bi wọ́n ní ìbéèrè kan pé ó dà, ọmọ ẹ fẹ́ lọlé ọkọ, wọn ní kó wálé ẹbí kó wá ṣe igi iná kọlẹ̀ olówà ṣé inú àdìsí ni èyí tó tẹ̀ jẹ́ mọ́sáàsì gan àlọ́ ṣe. Ó dà, tọ́mọ náà bá kú, ibo náà ti wá kí ẹ? Yóò nílé tòun náà ti wá kí òun, wọn ni wá kí òun lé ẹbí. Ìgbà tí ìnáwó dé òṣè, nígbà tó ń bọ́ bàtà bànújẹ́ sọ́dẹ̀dẹ̀ nígbà tó ọmọ ẹ kú, kí ló dé nígbà tó fẹ́ bọ́ bàtà dùnú sọ́dẹ̀dẹ̀ ẹni sí orí kan gbé lọlé ẹbí? Ibi tó ti gbé gba bàtà bànújẹ́ tó á kí ẹ kú pẹ̀lẹ́ ọmọ tó bá ní làákàyè, ibẹ̀ náà gangan gan ló ti gbé ṣèdùnú ọmọ ẹ. Tẹ́bí kan bá dé wá ní, ẹ dákun, ọmọ èmi àti yín, ta ní bá wa gbọ́ bùkátà lérí ọmọ? Ẹbí ò náṣẹ lérí ọmọ tèmi tó fẹ́ lọlé ọkọ pé ẹbí fẹ́ gbẹrù. Ẹrù kí lẹbí fẹ́ gbà? Ẹrù wo ló tọ́ sẹ́bí tẹ́bí ń reclame? Wọn ní owó ìyá àpò 5, owó bàbá àpò 5, owó ẹbí 25 000. Ẹni tó jìyà lérí ọmọ, ẹ̀yin lẹ́tọ̀ọ́ ẹ̀ ń posẹ́ fún pé iye báyìí ló fẹ́ gbà, ìlísì ẹbí ni. Ṣọ́nà òun rán yín ìlísì ẹbí? Ẹ̀yin àfáà bí kí lẹ fẹ́ ṣe sí? Kí ló kan ẹbí níbi ọ̀rọ̀ sàdáàkì ọmọbìnrin? Iṣẹ́ ní fẹ́yìn àfẹ́ ẹbí o. Ẹ̀ǹtẹ̀rọ ni mo fún yìí, ẹ lọ ṣe wá pé tó ipa wo ni ẹbí ní nípa wípé a fẹ́ fọmọ lọ́kọ? Ṣóhun lọ́lọ́ ẹbí lọ́lọ́run ní kó fọmọ lọ́kọ ni? Ṣẹ́bí lọ́lọ́run ní kó pàṣẹ ohun tíyàwó fẹ́ gbà lọ́dọ̀ ọkọ ẹ̀? Àbí àdísì kan wà tó sọ wípé ẹbí o, nígbà tọ́mọ bá ń lọ ilé ọkọ o, ẹbí ilé bàbá ẹ̀ gbọ́dọ̀ gba nǹkan báyìí? Ibo lẹ wọ ẹ̀yin àfẹ́ bí ibẹ̀ lẹ́gbẹ̀ẹ́ rí pé vous êtes incapable. Bàgájì ohun tí wọ́n ń pè mọ́ yín lára ẹ̀ ní bàgájì náà lọ́wọ́. Yóò kàn tiẹ̀ dàbí pé àbí ń bú wa ní mi ń bú yín. Wàláhì, àfẹ́kọ̀rọ̀ yìí di àbámọ̀ lọ́la tí ò ní ti túnṣe kátàyé túnṣe. Tó bá wò bí ọmọ, ó lè ní ah, tó bá fẹ́ fọmọ mi, ó wù mí náà kí n gbà kan báyìí yàtọ̀ sí sàdáàkì ọmọ mi. Ẹbí kọ́ ní òní kó gba nǹkan báyìí, ẹ àwọn fẹ́ gba gbàǹjà, ẹ àwọn fẹ́ gba kinní kan. Rárá o, ẹbí ò láṣẹ ń bẹ̀. Lóòótọ́ ẹbí ni ẹ fẹ́ assiste ẹni tó jẹ́ fàmí, ẹ fẹ́ já láṣẹ fún bàbá ọmọ. Àwọn náà tó yẹ pé lágbájá, ìwọ ló fẹ́ ṣe bàbá ìyàwó, nítorí kíni? Ẹni tó bá hu bàbá ọmọ ni kó ṣùwázì. Ìsìláàmù sì fẹ́ kó ṣe pé bàbá ọmọ gẹ́gẹ́gẹ́ yóò fọmọ yẹn lọ́kọ. Ẹ jáwọ́ àwọn kan náà. Mo ní ẹni tó bá dá lójú pé òun lè ṣàfẹ́ ẹbí, kó bẹ̀rẹ̀ wá sí tàwíìdì fáwọn ẹbí ẹ̀. Kí ló tó pọ̀ fẹ́ jáfẹ́ ẹbí? Ìjọ tó de ẹ̀ta bá wà láfẹ́ rí ẹ. Ìwọ oníjọ́ kò ní program pé chaque samedi, chaque dimanche A máa sọ̀rọ̀ ẹbí fẹ́ sí fẹ́ bí.
ọmọ sọ̀rọ̀ ẹ̀sìn fẹ́.
Kí wá ló jà fẹ́ ẹbí fún? Ibẹ̀ lẹ́ti gbé wọn kí fáàkìdù ṣe láyò tó yìí. Ẹni tó pè láfẹ́ bí kò ní program fẹ́ bí ju program kan pè lóde òde sàrà lọ. Donc kì í ṣàfẹ́ ẹbí, àjẹbọ ẹbí ni.
Tó lọ́pọ̀ wá sẹ́yìn lẹ́sàn.
Allahumma amin.
Lọ́pọ̀ wá dúró tì í. Tó gẹ́gẹ́ bí ètò wa tí à ń bá lọ lórí wípé mímọ̀ ìgbà pamọ́ ni. Òní ọ̀pọ̀lọpọ̀ àwọn àfà tó já sí wípé láwọn àmì náà tọ́lọ̀ ní ká tẹ̀síwájú nínú mímọ̀, ká mọ́ tẹ̀ tí wá sọ àwa tí Ní oore ọ̀fẹ́ ní láti lè ka ẹ̀kọ́ ní débi tó kà dé tí ó kà dé, tá a wá sọ pẹ̀lú mímọ̀ tí ń bẹ lọ́dọ̀ wa, tó wá jẹ́ pé iṣẹ́ jálàbí la fi mímọ̀ ṣe.
Ọlọ́run fún ní oore ọ̀fẹ́.
Ibo ni ipò wo ni jálàbí wà nínú mímọ̀?
Ọlọ́run bá wa dúpẹ́ fún yín. Ìbéèrè dáadáa ni. Ẹ rí i pé gbàtí mo kọ́ bẹ̀rẹ̀ sí ṣe wáàsí, tán bá pè mí láàfáà, mo máa ń kọ́ pé olùkọ́ àbí olùdánilẹ́kọ̀ọ́ ni kẹ́ máa pè mí, nítorí wípé béèyàn kan bá jókòó ní sí tí ń di tíra, àfáà náà fẹ́ pè. Èmi ti rí ní Kóńgò ẹni tí ò mọ ibi tí Fati akọjú sí, tí wàá ṣiṣẹ́ jálàbí ní Kóńgò, tó sì ń pè láàfáà.
Wọ́n máa ní ẹ̀yìn àfáà náà nìyẹn, ó máa kó títí ẹ̀ bá ti wà. Iṣẹ́ àfáà sì ní kì í ṣe oníṣègùn, kì í ṣe marabu. Gbogbo àwọn marabu yìí, ìmọ̀ awágbára lọ́dún èṣù ni. Káfáà sọ jókòó síbì kan kó lóun lóògùn tajà lọ́wọ́, òun ní akádìfẹ́ pé Suratu Yusuf táwọn bá hàn táwọn bá lónú oyin, àà wọ́n máa wéwé bíra ná ewé amúnimúyè, àà ewé ní tafa tí ó máa tẹ̀jí ogbè ẹ pé alikauzaji ni. Kí ni jẹ́ alikauzaji? Ṣé ìyẹn la gbà látọ̀dọ̀ ànábì ni? Sàràsà ẹ dákun, ibo ni èèyàn kan lọ bá ànábì pé ànábì ọjà mi ò ta, ànábì wa ni ọya máa lọ hàn kínní, máa lọ hàn ẹ wọ́n ti ń pè tọ̀hún, máa lọ hàn ìyá tí arísíkù wa ràgàdá mi ń kúlì màkàd ẹ kọ́kọ́ àní ẹfẹ̀wé bíra náà sí pẹ̀lú ewé abínibúyè pẹ̀lú káfíra pẹ̀lẹ́bẹ̀ àdísọ̀ yìí tó kù, òun ká fi ṣe gàrí tíra sí ẹ̀yìn wọ́n ti ń pè tọ̀hún, aṣọ tí awọ tí ejò bó sílẹ̀. Kí ni gbogbo eléyìí? Ibẹ̀ lẹ́tì rẹ́ lómi náà pàápàá falifarikọ́ tó farikọ́ yóò lọ wá ẹ̀jẹ̀ òròmọdìyẹ, adìyẹ kéèké tó ṣẹ̀ṣẹ̀ bí, yóò pa ní pípa tí yóò tọ́, yóò dẹ̀jẹ̀, yóò àṣà gàrí tíra sí, yóò àfihàn falifarikọ́ tó farikọ́, yóò wá korúkọ ọkọ pẹ̀lú yóò àgbèsè rí iná, yóò wá kásẹ̀ kan sókè òun sanákàlí ọkọ pẹ̀lú ìyàwó. Alukwani ti parí ẹ̀ wípé wattaba'u ma tatlu shayatin ala mulki Suleiman wa ma kafara Suleiman walakinna shayatina kafaru yu'allimuna an-nasa as-sihr wa ma yu'allimani min ahadin hatta yaqula innama nahnu fitnatun fala takfur fayata'allamuna minhuma ma yufarriquna bihi bayna al-mar'i wa zawjihi wa ma hum bidarrina bihi min ahadin illa bi'idhnillah wa yata'allamuna ma yadurruhum wa la yanfa'uhum wa laqad 'alimu laman ishtarahu ma lahu fil akhirati min khalaq wa labi'sa ma sharu bihi anfusahum law kanu ya'lamun. Síhìrù ni wọ́n ń pè idán, ìsúnilójú. Gbogbo ẹnikẹ́ni tí bá sì ti ń ṣe tí ń pè rẹ̀ láàfà, kèfèrí ni tí ò bá túbá. Bó bá kú àgbọ́dọ̀ kírun sí lára. Tó bá jẹ ìmáàmù, tá bá ṣe wáàsí fún tí ò bá gbọ́, tá bá lè rẹ lóyè ká rẹ lóyè, ká gbẹ́ lómi sí, tá bá lè rẹ lóyè ẹ fi mọ́sáàsì ẹ lẹ̀. Ìmáàmù ti ń gbégbẹ́ fún yàn, ńgbà tó bá gbé fún Táyé tó gbégbẹ́ fún Kẹ́hìndé, ṣé dòwó dúró pẹ̀lú àlàbà wọn ní fẹsẹ̀fẹ́. Ìdá ń tọrọ bá rí báyìí, ihun tádàbí sọ ni pé haddu sahir ad-darbu bis-sayf. Ẹni tí bá ń ṣiṣẹ́ oníṣègùn, Ànábì ní ìdájọ́ ẹni kẹ́ gẹ́lẹ́rí dànù. Wọ́n ni wọ́n ti dé o, àwọn tẹ̀gírísì ti dé o. Ṣé bá Ànábì ló sọ̀rọ̀? Ṣé gbogbo Ànábì gbọ́ ló sọ? Ó sáré ló nífẹ̀ẹ́ Ànábì ló fi ń ṣe mọ́díwù. Ó burú kárí wípé iṣẹ́ tá a fa agbára lé. Ìbéèrè ẹ máa bẹ àwọn àfáà náà pé ẹ dákun, ẹ hàn tún tẹ fẹ́ hàn fún wa yìí, ṣé ẹ máa ń kọ́ màtí ẹ náà lékewu? À ń kọ́ físíkì lékewu, à ń kọ́ histoire lékewu, à ń kọ́ geography lékewu, à ń kọ́ mathematics lékewu. Kò sí màtí ẹ̀ tí wọ́n ń kọ́ léèwé tá ì kọ́, àmọ́ a kì í kọ́ màtí ẹ̀ wípé kádìtíra.
Kádìtíra kò sí ní tó jọ.
Kò sí ohun tó jọ. Láti ilẹ̀ ìdílé Lárúbáwá ò lè rí.
Síbí náà.
Kò sí o bá dé Jamiu Azhari nísìn, o lè bá bí tó ti ń kọ́ wọn ní ògùnfẹ́ obìnrin. Bó dé Jamia Zaitun o lè rí. Bó bá lọ sí Aljamiatul Alamiya ti Libya o lè rí.
Bòdé kọ̀ra òyìn náà ní Magrib.
Bó dé kọ̀rọ̀ wíyí náà o lè rí ibi tó ti ń kọ́ wọn ní gbogbo ohun táwọn afáwa dáwọ́lé tó ń pè lẹ́sìn yìí, tó ń pè ní jálàbí yìí. Yóò tún ní ana àtàjálàbù, èmi máa ń ṣe jálàbí. Ee, ìwọ máa ṣe, ṣùgbọ́n mọ̀ pé jálàbí o rẹ ní fi jọ nínú Islam.
Alhamdulillah.
Ìwọ ló lọ yan ọ̀nà àṣetánì ni, ìwọ ló lọ yàn fúnra rẹ ló fẹ́ mú wá sínú Islam. Islam sì ti rìpù sí ẹ̀, ṣùgbọ́n láwọn tiẹ̀ tí ó tẹ̀lé ẹ lẹ́yìn.
Ọlọ́run kò wá sẹ́yìn.
Ìkan tẹ̀ sọ̀rọ̀ ẹ lórúkọ Nàìjíríà, ó ní wèrè Ọlọ́run.
Tọ́. Orúkọ tó di pé rẹ̀ náà ti wá kò sọmọ kọ́mọ̀ sọmọ yìí mọ́ lọ́wọ́.
Ó wá ní tìrìsíkì lónìí, yóò wá ní òun ti máa ń sọ fún wọn pé kọ́ máa gbé mọ́tò tòun sí ẹ̀yìn agbo mọ́, wọ́n lè jí mọ́tò tòun lọ, kọ́wọ́ tìrìsíkì wá síwájú. Ah, la ilaha illallah. Jàmá, Ọlọ́run kò ṣe gbogbo àwa tá à ń ṣe léyìí níṣẹ́, iṣẹ́ àwa tá a kéwú púpọ̀ ni àbáwa tá a kéwú púpọ̀, èyí tó burú ni tàwa tá a ríran ní tíra, tá a mọ̀ tó ń pè ní tawhid, tá a mọ̀ pé eléyìí ò tọ́ tó yẹ pé bóyá a rò pé bí ó pa wá, ká rántí àwọn ẹni tàjọ jẹ́gbẹ́ tẹ́bi ò pa wọ́n. Ẹni tí ò lọ kẹ́kọ̀ọ́ òun ó máa ní ìrújú pé ní confiance wọn yóò ti dẹ́ wọ́n gbowó lẹ̀ Lárúbá, ṣé gbogbo àná là ń gbowó lẹ̀ Lárúbáwá ni?
Kan tún jáde.
Ọ̀pọ̀ àwọn èèyàn pọ̀ tí ń gbowó lẹ̀ Lárúbáwá nínú ìlú yìí tó ṣe pé àwọn ẹlẹ́fẹ́ bá ń dín nǹkan yìí, tó ṣe pé àwọn ẹni tí ò gbowó kankan lẹ̀ Lárúbáwá ni wọ́n máa pariwo pé ohun tí wọ́n ń ṣe yóò bọ́ sí. Kọ́lọ́n kókó àmọ́ ṣe ọlá àti tóbi Ọlọ́run.
Tó ustaz, Ọlọ́run kó bá wa san ilẹ̀ sàn rí. Abala kan tún bẹ̀ ń bẹ̀.
Naam.
Tó yẹ pé àwọn Sufi táwọn wá sọ wípé ìmọ̀ kan ní ìmọ̀ bá tèmi, Ìmọ̀ kan ní ìmọ̀ zọ́hìrì. Ṣé inú ìmọ̀ Ìsìláàmù tí ó jẹ́ àmánà náà lè náà?
Ọ̀dà ìbéèrè dáadáa ni. Mo dá wákà ńgbà kan wípé bí eré bí eré wọ́n gbé rọ́dé, ẹ̀yin èèyàn tẹ́fẹ̀ẹ́ mú bàjẹ́ wẹ̀sìn, ìmọ̀ kọ̀ọ̀kan tẹ̀yìn pé ní bá ti ní irú àfà wo ló kọ yín ní kéwú? Níbòmí mo ní irú ìlú èwo lẹ́yìn tí gbé kéwú? Níbòmí mo ní irú tírà wo lẹ́yìn fi ikọ̀ kéwú? Ọlọ́run ní la ya'lamul ghaiba illallah.
Allah.
Kò sẹ́ni tó mọ̀ kọ̀kọ̀ àtọ́lọ́. Irọ́ ni, fẹ́rẹ́kú fẹ́rẹ́ ni. Wọ́n ní ìmọ̀ kan bẹ, wọ́n tẹ̀ tún dá wákà, ẹ má sọ pé ẹ ti kéwú, ẹ ti gbọ́, ẹ ti mọ̀ tán. Ìmọ̀ máa tún gbọ̀ngàn yàtọ̀ sí bàzọ ìrí, ìmọ̀ máa tún pọ̀ gan yàtọ̀ sálé fìbá tàṣà. Ìmọ̀ tó bá ti kò ní zọ ìrí, irọ́ ni. Ó fẹ́ pa ànábì ní irọ́ jẹ́ ń sọ fún ẹ.
Allah.
Ànábì ní wa taraktukum ala mahajjatin bayda layluha kanahariha la yazighu anha illa halik. Ànábì ní mo fi ń sójú ọ̀nà kan, mo fi ń sójú ọ̀nà kan, ala mahajjatin bayda, ojú ọ̀nà yìí funfun, kìí ṣókùnkùn, àwọ̀ òsínú ẹ̀.
Allah.
Ìyẹn pé kò sí zọ̀yìrí, kò sí bàtìní. Àwọn náà mọ̀ bí tọ́jú lọ gbé yẹn wá. Wa hadha min ilmi Shaitan.
Allah. Allah.
Ó ní la yazighu anha illa halik. Èèyàn ò ní dira kò lè rí ìmọ̀ zọ ó tí parí ohun tí ń bẹ́nu zọ̀yìrí, ó tún sọ pé òun lọ́nu bàtìní. Ó ní la yazighu anha illa halik. Èèyàn kò ní yẹ kó lójú ọ̀nà mi ànábì àfẹni tí ó bá parun.
Allah.
Níbo lànábì gbé pímọ̀ fún wa pé ìmọ̀ kan bẹ́ zọ̀hìrí, ìmọ̀ kan bẹ́ bàtí? Wọ́n pé èmi ṣéwù tẹ́ ń wò yìí o, tí mo mu tí ìzọ̀hìrí lẹ́rí pé mo mu tí o, bàtí ní mi mú tí o. Yóò wà ní ìwọ́dà gẹ́gẹ́ bí iwájú ṣéwù ẹ má rí post o, kó dà gẹ́gẹ́ bí òkú tí wọ́n wẹ̀ tí ó mì. Yóò wà ní ṣìnà tí mo ń ṣe kọjá ní ṣìnà ni o, zọ̀hìrí ni wọ́n ní ẹ̀wọ̀ rí bàtí ni o. Wọ́n wà lọ mọ́rọ̀ Kídírù pẹ̀lú wọ́n ti ń gbé Pẹ̀lú Musa, wọ́n fi máa ṣàpèjúwe gbogbo àwọn ilé wọ̀nyí.
Musa. La hawla wala quwwata. Àwọn àgbà wà yìí kọ́.
Dáadáa, gbogbo àwọn ilé wọ̀nyí ìkónikó nínú Ìsìláàmù ni. Ìsìláàmù ti lajú. Ìsìláàmù ò ṣẹ̀sìn òkùnkùn, kì í ṣẹ̀sìn àwọn ṣéèkù lọ́wọ́ àmẹ́yẹ́ sìn, ọmọ ṣéèkù làwọn. Èmi nísìn ọmọ agbẹ́gi lèmi, agbẹ́gi bàbá tèmi. Ọ̀yá, tó bá jẹ́ pé nǹkan wo ni àwọn kan jẹ́ máa jáfa lọ́lé títí wọ́n pòun, kódà wọn ní kọ́ wá ń kéwú pé ogun lé títí wa ni má sùn. Àmọ́ gbà tó ti jẹ́ wípé ìmọ̀ ẹ̀sìn ni, Ànábì ní wa taraktukum ala mahajjin bayda, mo fi sójú ọ̀nà kan tó wà mí mímọ́, funfun kẹ́nẹ́wẹ́ní, kò sí dúdú nú ẹ̀, la yazigu anha illa halik. Ìyẹn kan ò nínú kó ń bẹ àyàfẹ́ tí ó bá parun. Ẹ bá mú wá ibi tí Ànábì sọ wípé tó bá ń wá àgbélépọ̀tá òkúta Ṣàngó, lọ gbé sínú náà, kó wá hàn sáwákà, kó wá jù sí, kó ṣe ṣíì. Ìmọ̀ àṣetánì ni, irọ́ ni, àbójẹ́ ni. Wọ́n tún fẹ́ dá yín padà sínú òkùnkùn. Bada anqadhakumullahu minha, lẹ́yìn ìgbà tọ́lọ́run ti yọ yín kónú ẹ̀, wọ́n fẹ́ dá yín padà. Ìní statọ́rùn tó bá lè ṣe, ẹnu wọ́n sì dùn. Ọlọ́run má fún wọn ṣe o, wọ́n láti tóbi Ọlọ́run.
Tó sọ̀rọ̀ Ọlọ́run kó bá wa san yín lẹ́san rí.
Àmín.
Gẹ́gẹ́ bí a ṣe wí pé mímọ̀ ìgbàpamọ́ ni.
Naam.
Lónìí nílùú wa ní Benin, ibo lèèyàn ti lè lo mímọ̀ tí yóò fi já sí wípé ìgbàpamọ́ tọ́lọ́run gbélé lọ́wọ́ yìí yóò rí lò? Tó a rí wípé nílé ẹ̀kọ́, ilé kí níbi wáàsí èyí tí ń bẹ ńlẹ̀ nísìnyìí, ẹgbẹ́ WhatsApp tí wà ń bẹ léríṣiríṣi, èrè èwo ní jójúṣe àwọn àfa ń bẹ, ibo làwọn àfa tí ń ṣiṣẹ́ ń bẹ, àwọn ẹgbẹ́ míì tá wa ń dálẹ̀ tó pé àwọn tí ò kéwú ló gbé yìí ń kalẹ̀, bó ni wọ́n ṣe fẹ́ lo mímọ̀?
Ìbéèrè dáadáa. Ẹ lè rá àfáà gidi kan, ẹ máa tẹ́tí gbọ́ o, àfáà gidi kan tí ń lo ìmọ̀ kó lọ sẹ́tara ẹ̀ sí ní WhatsApp.
Allah.
Àwọn òrírí gbogbo àwọn àfáà ayé tá a mọ̀, wọ́n lè gbà á nígbà tí ń sọ.
Náà.
Àmọ́ kó jẹ́ pé òun ló tan WhatsApp báyìí pé ẹ mò ń ṣe wá sí o sérí WhatsApp, àbí ẹ máa bẹ mò ń gbà béèrè lérí WhatsApp o. Rárá, àtijẹ ló wà lábẹ́ ẹ̀, ìtorí Ọlọ́run kọ́ ló wà lábẹ́ ẹ̀. Wọ́n ní zaimu ahlal bid'a fi tawasul al-ijtimai, wọ́n ní káàbùtíye àwọn ahlul hawa, àwọn onífẹ̀ẹ́nú, àwọn oníbídà káà náà kàkà kó nǹkan sí réseaux sociaux. Àwọn ọmọlẹ́yìn ni ó máa kó sí pé àfáà ṣe báyìí, àfáà ṣe báyìí. Ibi tá a ti ń lo mímọ̀ àkọ́kọ́ òun ní kakọ́ máa ń kéwú.
Allah.
Tá a bá rọmọ kọ́ ní kéwú, ìmọ̀ yóò padà kú. Tá a bá ti rí ọmọ kọ́ ń kéwú, ẹ rí i pé ìmọ̀ yóò padà kú. Kò sí bí ìmọ̀ yẹn ṣe lè lágbára tó tó lè dáa tó. Ẹlẹ́ẹ̀kejì ni pé ká kọ sílẹ̀.
Allah.
Ìmọ̀ téèyàn bá ní A máa ń kọ sílẹ̀ ni. Tí wọ́n bá kọ Al-Qur'ani kalẹ̀, a lè rí. Hadith Anabi wa Muhammad sallam, tí wọ́n bá kọ kalẹ̀, a lè rí. Àtàwọn tíra ńláńlá, tíra ńláńlá tí ń ṣàǹfààní fún wa nínú Ìsìlámù lénìí, bí wọ́n ti kọ́ yàn bẹ́ẹ̀ ni wọ́n kọ tíra náà kalẹ̀. Lẹ́yìn eléyìí, ká sọ fáwọn ẹni tí ò lè wá kọ, ká ṣe ní wáàsí ní gbogbo ìjókòó tá a bá ti rókàzíọ̀n, ká máa ṣe wáàsí fún wọn. Gbogbo bí ta gbá pé èyí tó ń ṣe yóò bẹ́ sí mu, ká pè wọ́n ṣàkíyèsí. Kì í wá ṣe pé káfa máa lọ lérí ọ̀nà, ah ustaz, Ọlọ́run ló ní kí rí nísìn, ah ìbéèrè kan ló wá sí mi lọ́pọlọ nísìn. Eléyìí fẹ́ fi ẹ ṣe yẹ̀yẹ́ ni, má dá lóhùn, kò ní béèrè kan béèrè. Tó bá ní béèrè béèrè tó jẹ́ mùsùlùmí gidi, yóò wá ní mẹ̀rú ẹ̀ kan. Kì í ṣe pé gbà tí wọ́n ń kọjá pẹ̀lú bùkátà ti tiẹ̀ ara ìmọ̀ ìyá àfáà ni o, ìyẹn ló pé àfáà mi. Lẹ́yìn eléyìí, àwọn mọ̀jálù tá ń lo ìmọ̀ tá a bá rí wà bàjẹ́ mi kankan kọ̀ fún wọn. Lẹ́yìn eléyìí, àwa náà tá a wá ń sọ, ká máa pratiki ẹ̀. Bí pratiki ẹ̀ yẹn gan máa ń lapa ju kéèyàn sọ láì tẹ̀lé lọ pé ọ̀rọ̀ tí mo ń sọ ní kẹ́ gbọ́, ẹ má wò wá mi. Kò sọ̀rọ̀. Bánábì tí ń sọ lànàbì ń ṣe ààrẹ ní fíjọ làlùkọ́ni fi sọ pé atamuruna nasa bil birri wa tansawna anfusakum wa antum tatluna alkitaba afala ta'qilun. Ẹ̀ ń pa àwọn èèyàn láṣẹ pé kó máa ṣe dáadáa, ẹ sì ń gbàgbé ẹ̀mí ara yín, ẹ̀yin náà sì ń katira fún wọn, ẹ̀ á ní làákàyè ni. Káwa afá jáde síta ká kọ̀ nǹkan, kó jẹ́ pé ńgbà tó bá dé nílé wa báyìí nǹkan náà ni wọ́n bá àbẹ́ ká kọ̀ nǹkan pé àwa náà hù ní wà lóòótọ́, àìṣe màláìkà, ṣùgbọ́n ká kíyèsí ohun tá à ń sọ, nítorí pé ìwà ń bẹ nínú àpèjúwe sí amárùn ànábì kọ́ náà sójú ọ̀nà tọ́lọ́hún kọ́ ṣe gbá kó wá dípà fa aláàzìkí kó tún máa sọ pé òun tún gbọ́dọ̀ gbà lọ́wọ́ àwọn èèyàn, kò yẹ kóun náà tún ná fáwọn tálíkà. Sọ̀rọ̀ nìyẹn, wọ́n ní aláhùn làfà yẹn o. Tó bá wá ń sọ̀rọ̀ pé ẹ máa ṣe dáadáa sáwọn yẹn, máa fáwọn yẹn, ọmọ yín mùsùlùmí, ṣé òun náà máa ń fún yẹn ahun ni ìkànnì mo fi ṣe example yẹn. Àmọ́ ká wá lúgọ sérí audio, ká máa wá lálàṣẹ àwọn àgbàlagbà nítorí pé wọn ò mọ ibi tá a wà, ká máa lálàṣí ìmọ̀ àmì ká ní a fẹ́ já sí àwọn àfa yẹn ni. Iṣẹ́ àwọn àfa wo ló fẹ́ já? Ẹ rí pọ́pọ́ àwọn tí máa ń jókòó sí réseaux sociaux yìí, wọn iṣẹ́ nítorí tọ́lọ́hun. Fẹ́ni tó bá mọ ọ̀rọ̀ gbọ́, tó ẹlòmíì àfa tí bá ń ka tíra báyìí, ẹ rò pé gbogbo ilé ẹ̀ ní tíra kò fún irọ́ nípa o, mọ̀rọ́ jí àwọn èèyàn ní ń ka o.
Tó jókòó lẹ̀ tó gbé sí lọ́dọ̀ ọ̀nà ní kàmú.
Ní ó ká ń bẹ̀ o. Ẹ wá rí pé gbogbo àwọn tó ń pèsè rí ibi tó wà yẹn, ìmí lè má jọmọ ìlú wọn. Tẹ bá fẹ́ wo tẹlómi báyìí, ìlú gẹ́gẹ́gẹ́ tí ń pèrè lọ́mọ ìlú náà tó jọmọ àfa tí ń gbé lùlù náà, ká sọ pé kíní ẹ fẹ́ gba 300 personnes, gbogbo ọmọ ìlú ẹ lè má ju mẹ́jọ lọ, bó karú ẹ̀ rí. Àfa yìí báyìí, kí n tiẹ̀ wọ àwọn ìlú tó jọmọ ọmọ ìlú tó jẹ́ ọmọ Togo, kí n tiẹ̀ wọ ọmọ Togo tó wà níbi 228 nínú èèyàn bíi 300, agbára mo fi rí mẹ́jọ fi kún títí ẹ̀ náà. Ṣèkífèdíké ìlú bòmíì tó kó sí yẹn, ó fẹ́ máa sùn sí wọn, yóò máa wọnú inbox wọn, yóò máa tọrọ nǹkan, ìlú tó bá wà yóò máa pè wọn. Tó bá ti lè gba death moral, ìwọ àfà, tẹnu ẹ bá ti lè pọ́n, tó ti jẹ́ dodo, ó lè so dodo mọ́. Ìyẹn ló pọ̀ láwùjọ. Ẹlòmíì ò níṣẹ́, iṣẹ́ wá sí jẹ́ pé kó lọ jókòó sí rí òdíò.
Òdíò kí wọ́n wá nǹkan kan mímú.
Ìbéèrè kan tó wọ́n bá béèrè lọ́wọ́ ẹ̀ tó yẹ pé ìṣẹ́jú kan ti fèsì fáwọn aláìmọ̀, ó lè lo yóò ṣe episode 20. Àmọ́ àwọn ẹlòmíì máa ń sọ pé àgbọ́ mọ́, àmọ́ wọn mọ̀ kí wọ́n gbọ́. Tó bá máa ń ní làákàyè tí máa ń tẹ̀, tí máa ń wọ ẹni tí ń gbọ́ ohun tí ń sọ ni, yóò ti mọ̀ pé ó ti tán mẹ́. Gbogbo àwọn eléwọ̀n yìí kì í ṣe mọ̀. Ìmọ̀ tó ṣe pé rí òdí ò lájókòó sí là ń sọ kì í ṣe mọ̀, nítorí kíni ó lè dá méjì nígbàkigbà. Tó bá sì ti lọ, ó bùṣe. Ìmọ̀ táàrí kọ síbi kan, ìmọ̀ táàrí fi sáwọn èèyàn lára, onígbàgbé sí làwọn èèyàn, wọ́n ti gbàgbé pé ó ti sọ lánàá. Kò sí tuntun kan tó wá ń sọ Nàìjíríà lẹ́ni tá a ti sọ rí, àmọ́gbà tí ó sákọ sílẹ̀ fún, kò sí ohun tó fi ń gbà kalẹ̀ ń gbà lọ pé ah, ẹ tó wá rí pé àwọn aláìmọ̀ náà pé àfàlàgbájá ó ní ìmọ̀jà àfàlàgbájá lọ, nǹkan orú ẹ̀rí inú ìlú yìí náà ni ó, nítorí pé ó rí pé ó gbàgbàkúgbà, ihun tí wọ́n ń sọ kò tẹ́ lọ́rùn, yóò máa fa tí bí death moral, òun náà máa wá sọ̀rọ̀ lọ síbi tí ó tẹ́ lọ́rùn. Kọ́lọ́n kó ṣọ́ wa kó mẹ́. A ní káfá máa ń ṣe òdí o, a sì ní kán béèrè béèrè, àmọ́ àfa ò gbọ́dọ̀ gbére ẹ̀ síbi pé iṣẹ́ ti tèmi, lecture tèmi o, èmi náà mo fẹ́ máa ṣòdí o. A sáà ṣe wá sí, wọ́n ti sí TikTok lórí orúkọ tèmi nísìn, èmi kọ́ mo ṣí, wọ́n divise, ó ti pólíṣì méjì. Ìmí ń bẹ lérí YouTube, ìmí ń bẹ lérí ẹ̀yìn Facebook, èmi ò ráyè. Bẹ́ẹ̀ làwọn ẹlòmíín pa sí òdí o, mi ò ráyè. Àwọn tó wà ń bẹ̀ tó bá ipá fẹ́ fi ṣàǹfààní fáwọn èèyàn kan fi ṣe, kò jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ kọ́ pé mo fẹ́ máa tẹ̀ ẹ́, kò sọ̀rọ̀.
Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀.
Allahumma amin.
Kó ṣàlékún mímọ̀ yín.
Àmín.
Èyí tó wá jẹ́ pé àti ẹ ti mẹ́nu balẹ̀ kan, àmọ́ ó sì yẹ ká tún padà síbẹ̀.
Naam.
Torí wípé bí èèyàn bá jẹ́ àfà, Aláti rí àmì àfà lára
Bẹ́ẹ̀ni.
tí ó já sí wípé nínú mímọ̀, nínú ìṣe, nínú ìwà, ìmọ̀ ní láti máa jẹyọ láàrin. Tó bóò ló ṣe jẹ́ fún àwọn àfáà àtàsìkò wa yìí tó já sí wípé ìgbà míì tẹ́lòmíì bá sọ̀rọ̀ kalẹ̀, ẹ tún béèrè pé ṣáfà ní lóòótọ́. Ẹ bá tún àwọn òwà ẹlòmíì tí ń hù, wọ́n wà ní àwọn tí ń bá àwọn àfáà jẹ́ ni. Èyí ti rí tọ̀rọ̀ fi rí wọn.
Ẹ máa ń rí bẹ́ẹ̀. Ọ̀nà tí sì bá padà fi rí bẹ́ẹ̀ pọ̀.
No.
Àwọn kan ń bẹ, wọ́n ń porúkọ àfà mọ́ra tí wọ́n yé ṣàfà. Náà ló fa gbogbo ọjọ́ tí ń bá rìn pẹ̀lú yàn kan tí kì í ṣàfà, tán bá pè láàfà, máa sọ fúnlẹ̀ kì í ṣàfà òṣìṣẹ́ báyìí lọ́kọ̀. Àwọn kan ń bẹ tó ṣe pé wọ́n kéwú náà, ṣùgbọ́n wọ́n fẹ́ lò fún Islam.
Allahu Akbar.
Wọ́n fẹ́ lò fún afẹ́ ayé. Wọ́n fẹ́ lò láti fi jórúkọ. Ẹ máa rí látara àmúra wọn gan pàápàá pé ah, ṣáfà ló sì múra báyìí. Irú àyè tẹ́ ẹ gbọ́dọ̀ bá àfà gidi kan jẹun níta.
Allahu Akbar.
Ìmọ̀ ń di àyíbá àfà kò ní. Ẹ lè ráwọn bàbá wa láyé àtijọ́ kó máa jẹun káàkiri ta.
Wọ́n tó di wọ́n ti jókòó.
Àbí káfà máa káàkiri agbo, káfà máa jó kiri. Ẹ dákun, àwọn Sheikh Adam, àwọn Sheikh Taofik Abubakar, àwọn Sheikh Shitu Sani, ẹ dákun, àwọn Sheikh Muhibudin, kọlọ́mbà àfọ̀rúnkẹ́ gbogbo wọn láwọn bàbá wọn yìí, ẹ dákun, ẹ sọ bí agbo tó ti lọ jórí. Àwọn bàbá Kamal, ẹ sọ agbo tó ti lọ jórí. Àwọn bàbá Bákí, ẹ sọ agbo tó ti lọ jórí. Bàbá ní Máàdì Murtado, ẹ sọ gbogbo àwọn wọ̀nyí tí a pè láàfà gbóná ti lọ jórí. Tí jó bá tiẹ̀ yẹ gbogbo èèyàn, tọ́lọ́n bá yọ̀ǹda fún gbogbo èèyàn kó jó, kò yà wá fa.
Kò yà fà.
Àwọn àyè kan ń bẹ tí ìmọ̀ ọ̀wọ̀ tó yẹ kó bọ̀ fàáfà, ìmọ̀ ń dínkù.
Kò yà fà. Wallahi.
Tá àfa ò bá wá rántí wípé ẹ wá o, èmi náà kí àfọ máa lọ jókòó kí ṣe, yóò máa bá wọn ta jákì, yóò máa bá wọn ṣe àdákàkì. Kí ni ẹ máa ń jẹ́ kéèyàn gbàgbé reflection wípé àfa ni mi o, èmi ń dà gẹ́gẹ́ bí àwọn ilé wọ̀nyí o. Ìmọ̀ ń kókó lára àfa, ìmọ̀ ń bọ́ yí àfa kó lára èèyàn, òun ló máa rẹ̀ zọ níbi àwọn aláìmọ̀. Ẹ tún máa rí pé àwọn tí ó mọ̀ ní òtún mọ̀ ṣáfà sí ni wọ́n.
Àfà wà láì torí.
Wọ́n máa fẹ́ nínú ẹni tó pé o ò lọ jókòó síbi ìjókòó ọwọ́.
Wọ́n yẹ ibi tó di ẹ̀ka yẹ.
Ibi tó yẹ kán bá àfà wọn bẹ́ẹ̀nbẹ́, ìmúra àfà wọn rí lára ẹ, ọ̀rọ̀ àfà wọn rí lẹ́nu ẹ, nítorí pé ó ti fi àwọn ìṣesí kan fi sàlábà mọ́ kó lára ẹ̀. Yóò wá di wípé ìwọ tó gbọ́dọ̀ fi ọ̀nà mọ àwọn èèyàn, ìwọ náà tó dẹni tí ń ṣàwọn èèyàn lọ́nà, àwọn èèyàn tó máa tara ẹ̀ ṣìnà. Eléyìí náà pọ̀ táwa àfà ò bá kíyè sára pé ẹ wá o, àbí wọ́n dọ́rọ̀ kan kalẹ̀, ìwọ gbọ́dọ̀ fi hàn wọ́n pé èmi ń ti yín àfà lèmi, èmi ò dà gẹ́gẹ́ bí ẹ̀yin. Ìhà báyìí lẹ̀sìn mi kọ́ sí ń bá sòdodo sí lágbájá ló ṣiṣẹ́ o, yóò lọ kán tán mi. Kò ní ní kùrájì láti dépátájé wọn níbi ọ̀rọ̀. Wọ́n máa ní àfà lágbájá wà ń bẹ̀. Ìwọ ló sì gbọ́dọ̀ fi ìmọ̀ yìí fi ṣàtúnṣe láàrin wọn gẹ́gẹ́ bí Islam ṣe kọ́ ẹ̀ pé èèyàn méjì ó yapa ẹnu, èyí lè ṣàtúnṣe láàrin wọn. Ẹlòmíì ò ní kùrájì, ẹlòmíì death moral ní àwọn aspect pọ̀ tó sọ àwọn àfáà dẹni tó ṣe wípé ìmọ̀ yóò rùn jáde lára àwọn ọmọlẹ́ni. Kọ́lọ̀n kí ó bá tó àwùjọ náà ṣe.
Sẹ́yìn lẹ́sàn rẹ̀.
Àmín.
Ọlọ́run kó bá wa sẹ́yìn lẹ́sàn rẹ̀.
Àmín.
Kó ṣàlékún mímọ̀.
Àmín.
Torí topic wa gẹ́gẹ́ bá ti ṣe wí, topic tí ó fẹ̀ púpọ̀ ni. Àmọ́ alhamdulilayi, àwọn bá bí tí a múnú ẹ̀ wọ́n láti jẹ́ àǹfààní láti wúlò fún gbogbo àwọn tí ń bẹ nílé. Ẹ̀yin SARS láàkì, Ọlọ́run máa rí yín bá ní gbogbo ìgbà.
Akẹ́yìn náà, Doctor. Àmín.
Ọlọ́run kó bá wa ṣàlékún mímọ̀ náà, kó ṣàlékún arzikí, kó sì ṣàlékún ìfọ̀kànbalẹ̀.
Àmín.
Ẹ bá wa ṣàdúrà fáwọn aráalé.
Tó aṣàdúrà fún yín lákọ̀ọ́kọ́, dòkítọ́rù, fún àlejò wa tẹ́ ń gbà ní gbogbo ìgbà. Tó bá jẹ́ pé kì í bá ṣe pọ́lọ́run lẹ́ ń bá ṣòwò ni, tẹ́ bá jọ àwọn kan ni, ẹ ti ní tí ẹ ti pọ̀jù kó má wà mọ́. Àwọn òṣìṣẹ́ torí kó lè dùn mọ́yàn kàbí kó lè bàyàn kan nú jẹ́, káwa sòdodo nítorí tọ́lọ́ àti tànàbí wa máa ń sàṣálà ni. Àwọn ẹni tí wọ́n sì gbéṣẹ́ lé yín lọ́wọ́, wọ́n fọkàn tán yín ni, tó pé àmánà ni, àmánà ńlẹ̀ wá ń ṣe àdáwọ̀ yìí. Ọlọ́mọdé ògbó mọ́ yín lọ́wọ́. Ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀, àṣàdúrà fún yín. Ọlọ́run kó fún yín lálàáfíà, kó fún yín lókun fi kókun, kó fún yín ní ìbàṣírí. Ọlọ́run má da ẹyẹ yín sílẹ̀, Ọlọ́run má fi yín sílẹ̀ o. Ọlọ́run kó bá dáàbò bò yín, járí yín pẹ́. Ọlá àti tóbi Ọlọ́run, kọ́lọ́run tẹ́wọ́ gbaṣẹ́ yín léyìí tó hàn àti tí ń bẹ ní kọ̀kọ̀, kó ṣàmójúkò fún yín àtèmi náà. Àṣàdúrà fáwọn tí ń ṣiṣẹ́ ilé iṣẹ́ ń bí, Ọlọ́run má dà lámọ̀rí ọ̀rọ̀ wọn rú o. Ọlọ́run bá gbàdúrà wọn. Ẹ̀yin tẹ́ ń wò wá, ṣàdúrà fẹ́yìn náà. Ọlọ́run má ṣe gbàdúrà tí yín. Ẹ̀yin náà ẹ wá ṣiṣẹ́ olóore o, ẹ wá ṣiṣẹ́ olóore o, ẹ wá ṣiṣẹ́ olóore o. Tẹ́ ẹ bá sì fẹ́ ṣe, ẹ rántí pé àwọn àfáà kan ló fẹ́ máa wá ibì kan láti máa wá. Aṣàdúrà fún bàbá wa tí wọ́n ṣe olùgbọ̀wọ́ ètò yìí ní gbogbo ìgbà tí wọn ò kó súsú. Ọlọ́mọ ẹ kí kó súsú bá wọn o. Bá a ti wá yìí, àwa lásán o. Lóòótọ́ àwa develop mọ̀ ayé kan tó gbé wa débi, àwọn náà sì fọ́ tí bá ti ń wá o. Kì í kẹtẹ ibi kí ẹ gbó kalẹ̀ pé ẹ̀yin àfẹ́ wá lásán. Iléeṣẹ́ bíi tẹ̀sán díẹ̀ tí wọ́n máa tọrọ nǹkan lọ́wọ́ èèyàn.
Iléeṣẹ́ ràdíò bòmíì láì gba nǹkan kan tí wọ́n fẹ́ mọ́ bá àfa fẹ́ débẹ̀, àwọn iléeṣẹ́ ràdíò tó máa tọrọ lọ́wọ́ àfa tó gbọ́rọ̀ kó ti gbowó lọ́wọ́ olówó.
Subhanallah.
Èyí tẹ́ ṣe yìí, ah, Ọlọ́run jẹ́ bá dùnú pàdé láyé àtàlùkìyàmọ̀ o. Ọlọ́run má bá zìkì yín jẹ́. Ihun tí máa ń kó àìrójú àìráyè báyàn téèyàn kì í fi rí tọ́lọ́run ṣe, Ọlọ́run má fi sọ̀rọ̀ yín jẹ́ wá gbẹ̀san dáadáa lálùkìyàmọ̀. Ọlọ́run kò fi yín lọ́kàn balẹ̀ látàrí ẹ̀mí ara yín, látara dúkìá yín, látara ọmọ, látara aya, látara ẹbí, látara ọ̀rẹ́. Bẹ́ẹ̀ náà la kí gbogbo àwọn àfáà tí wọ́n ti wá kọjá ń bí. Ọlọ́run bá san ní ẹ̀san lórí ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀.
Ẹ ṣeun gan, Ọlọ́run wa san yín lẹ́san rẹ̀. Subhanaka
Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.